Àwọn tóògì da agbo ìpolongo ìbò Mákindè rú. Níṣẹ́ lọ̀rọ̀ di bó-o-lọ yàgò lọ́nà nígbà táwọn ọmọ ìgboro kọ lu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) àtàwọn òǹwòran tó wá síbi ìṣíde ìpolongo ìdìbò sáà kejì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, tó wáyé nílùú Igbóọrà níjọba ìbílẹ̀ Àárín-gbùngbùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 7 oṣù kínní ọdún 2022 yìí. Àdúrà ìbẹ̀rẹ̀ ètò ọ̀hún nílànà ẹ̀sìn ìbílẹ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́ táwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí í sá àsálà fẹ́mi ara wọn nígbà tí òkò bẹ̀rẹ̀ sí í balẹ̀ sáàrin wọn léraléra. Kíá làwọn ọlọ́pàá tó ń tẹ̀lé Mákindè kiri yára rọ̀gbà yí gómìnà náà ká láti dáàbò bò ó. Àwọn ọlọ́pàá tó sì wà láàrin àwọn èrò da ìbọn bolẹ̀ láti lè dẹ́rùbà àwọn tóògì náà kí wọ́n lè sá lọ. Ṣùgbọ́n níṣẹ́ làwọn ọmọ ẹ̀yìn auxiliary, ìyẹn Alhaji Mukaila Lamidi, ọ̀gá àwọn awakọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́, kúkú mórí lé ọ̀dọ̀ àwọn màdàrú náà ní tiwọn láti dá wọn lẹ́kun àrífín. Ẹnìkan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú ẹ̀ ṣàlàyé fàlàròyé pé inú agboolé làwọn ọmọ auxiliary lé àwọn tóògì yẹn lọ, bíi 15 lọ́wọ́ wọn tẹ̀ nínú wọn, wọ́n lù wọ́n, wọ́n fẹ́ẹ́ pa wọ́n. Bàbá àgbà kan tó wà láàrin wọn làánú ẹ̀ ṣe mí jù, kò tún jẹ́ bá wọn dámọ̀ràn òkò lílẹ̀ mọ́. Wọ́n lu bàbá yẹn débìí pé kò lè rìn mọ́ nítorí wọ́n lù ú bíi kíkú bíi yíyè ni, gbogbo eegun ìbàdí ẹ̀ ló yẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Mákindè sọ pé òun yóò gbé ìgbìmọ̀ kan dìde tí yóò ṣiṣẹ́ lórí bí iná ẹ̀lẹ́ńtíríìkì tó ń jẹ wọ́n níyà nílùú Igbóọrà yóò ṣe wá sópin. Ó fi kún un pé àwọn ìjọba tó lọ ló kó owó àtúnṣe ọ̀nà Èrúwà sí Ìbàdàn jẹ, ṣùgbọ́n a máa bẹ̀rẹ̀ ọ̀nà yẹn láàrin ọ̀sẹ̀ 2 sásìkò yìí. Inú mi dùn láti sọ fún yín pé ọ̀nà tó ti Igbóọrà lọ sí Gànná á ti gbé e fún agbaṣẹ́ṣe, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀kan nínú àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP lágbègbè Ìbàràpá, Olóyè Adémọlá Eléjìrẹ́ sọ pé bí Mákindè ṣe ṣe dáadáa ní sáà àkọ́kọ́ tó lò nípò gómìnà lọ́wọ́ yìí ti fi àwọn ọmọ ẹgbẹ́ alábùradà lọ́kàn balẹ̀ pé gbogbo olùdíje lórúkọ ẹgbẹ́ òṣèlú alábùradà làwọn aráàlú yóò tún fìbò gbé wọlé lásìkò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Lára àwọn tó wà níbi ètò ọ̀hún ní igbákejì alága ẹgbẹ́ alábùradà lẹ́kùn ilẹ̀ Yorùbá, Alhaji Taofeek Arapaja, ẹni tó gbé àsíá ẹgbẹ́ PDP lé gbogbo àwọn tó ń dupò aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti aṣòfin ìjọba àpapọ̀ lọ́wọ́, Sẹ́nitọ́ Hosea Agboola, Alhaja Mutiat Ládọ́jà tí í ṣe ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.